Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Boye Best, ẹ bá mi tag ẹ sí fídíò yìí. Help me tag him to this video. All his fans, his friends, well wishers, everybody tó bá ti mọ̀, wherever you are, ẹ jẹ́ kó rí fídíò yìí. Ẹ jọ, kíákíá, ẹ má bá mi share ẹ. Now, do you know what this guy did? Ṣé ẹ mọ̀ pé for more than 5, 6 years since he's been using my song indiscriminately, unauthorized, all these years tí mi ò sọ̀rọ̀? And then anyway, òní kọ́kọ́ ló ń kọ́ ṣá, but tiẹ̀ yẹn pọ̀, ó ti pọ̀ jù. Wọ́n ní díẹ̀ àbí wọ́n máa sọ díẹ̀ tó nínú nǹkan ní nǹkan, ìwọ̀nba lèèyàn ń lo nǹkan ní nǹkan mọ́. Tó bá ti pọ̀ jù, ó ti di nǹkan míì. O ò lè lo anywhere. Orin yẹn ṣáà ló máa ṣáà lọ mú ẹnu láti àárọ̀ dalẹ́. Anyway, that's not where I'm going. Ìyẹn wà ń bẹ́ẹ̀, mi ò sọ̀rọ̀ látijọ́ yìí for some reasons tí mo máa mẹ́nuba nísìn. I think I owe some people some explanation lórí reason tí mi ṣe tí sọ̀rọ̀ all this while. Like I said, lots of people ló ń kọrin, àwọn èèyàn dẹ̀ máa ń kọrin ní orin olórin náà, in a way, because our copyright space is not matured yet, so a máa manage àwọn nǹkan yẹn, but tó bá ti di pé ó ti pọ̀ jù, táṣejù bá ti wọ̀, ó ti di problem. But I have not talked about it anyway. We are still coming to that. Now, nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe nísìn tí mo rí lórí Instagram òun ni pé ó fẹ́ ṣe album launch, ó dẹ̀ mú orin yẹn, orin tó plagiarize, orin mi tó kọ unauthorized, fídíò ẹ̀ ibi tó ti ń kọrin yẹn, ó record fídíò yẹn, ó perform orin yẹn, face ẹ̀ ló wà ń bẹ̀, ó dẹ̀ fi advertise album launch lórí page ẹ̀. Ó fẹ́ ṣe album launch, ìyẹn ló wá fi advertise ẹ̀. Fídíò ẹ̀ wà ń bẹ̀, voice ẹ̀ wà ń bẹ̀, everything wà ń bẹ̀. Now, ó fẹ́ ṣe album launch, ó wá fi orin tó plagiarize with your own face, with your own video, ó fi advertise ẹ̀. What impression are you trying to sell out to people? What impression? Ṣé o fẹ́ orin yẹn sìn, o fẹ́ release ẹ̀ mọ́ àwọn tracks tó wà nínú album tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ release? O fẹ́ fi orin yẹn sára àwọn tracks èyí tó tún kọ, tó remix, unauthorized, without permission, without any license, whatever? You want to put it in that album and release it? Is that what you are trying to do? I just hope that is not what you are trying to do. I just hope so. Ẹ sọ fún ẹ̀yin tẹ́ bá mọ̀, he dares not do that. So because I don't know the reason why you can't sọ pé tèmi ló lò, pé version tí mo kọ ló wá lò ń sìn. Á sọ pé okay, àwọn provisions yẹn wà lórí àwọn social media kìíní, ẹ lè lo orin yẹn nìkan for one or two things, bóyá bíi one minute. Ó ní limitations, ó ní ibi téèyàn, ó ní boundaries that you don't pass. Tó bá jẹ́ yẹn ló sì fi ṣe, a lè sọ pé okay, maybe a lè sọ pé okay, ó tún help láti advertise ẹ ni, you see. But when people do things with evil intention, you know that this person does not wish you well. You see, the intention is not right. So ká ní pé tèmi ló lò, á sọ pé okay, òun advertise ẹ or something, we can let it go. Ìyẹn tí ẹ kọ́ mọ́ àwọn ẹ̀ máa ṣe dáadáa, so maybe no big deal ṣá. We will be looking into that later. But you use your own tí tó plagiarize. What is wrong with you now? Why are you behaving like this? Hmm? So the reason why I've kept quiet all this while, over these many years, like some people have challenged me pé kí ló dé tí mò ń wo bọ̀bọ̀ yìí tó ń ṣe báyìí, why am I not talking? It's because of my health challenge. I have certain health challenges tó jẹ́ pé mi ò fẹ́ add ọ̀rọ̀ BP mọ́. I don't want to tense myself up as much as possible. Nǹkan tó bá máa jẹ́ kí n wà agitated, I want to avoid it until when my health gets better anyway. So I'm taking my time. I try to take things cool as much as possible, and then it can never be too late. The internet doesn't forget. We still, all the records will be there. If you want to pursue it anytime, it will be there for you to pursue. So I was never in a rush about it. That's the reason. Ṣe mọ̀ pé ẹni tára ẹ̀ bá yá, tó ṣe tó wà òkè, òun ló lè máa ṣe wàhálà. So ibi tí mo mọ̀ pé mo ní nǹkan tí mo ra manage, I need to take my time. So but these people, I don't know why. So ẹ jọ̀ọ́, this is what this guy did. Hmm? Ẹ jẹ́ kó máa mọ̀, ẹ lọ sọ fún, please. Matter yẹn ṣì wà ńlẹ̀, gbogbo bó ṣe ń lò látijọ́ yìí, tó ń lórí mi indiscriminately, unauthorized, without any license, without any permission from anybody. Ó ṣì wà ńlẹ̀ àti visit ẹ̀, like I said. So because I kept quiet all this while for reasons that I've said and other reasons too anyway, Tí mo tún fi tí mo lè má lè mẹ́nu bà nísìn. You think I'm a fool? What is wrong with you? Eh? O wa lọ fi o, ah, so tó bá invite ẹ sí radio program sí kó wá ṣe interview, orin tó fi mọ̀ ẹ́ nìyẹn àbí? Wọ́n bá béèrè question lọ, tó bá béèrè question lọ́wọ́ ẹ̀ ń pa orin yẹn, kí ló fẹ́ sọ ńbẹ̀? What do you want to tell them? Tó bá béèrè pé báwo ló yẹ ṣe wá, báwo ló ṣe gba inspiration ni, because they are going to ask you those questions. What are you going to say? Eh? You will perform my song, you will perform it word for word to the last detail. You will record it, you post it on your page, you put your name there. You will never acknowledge me. You sang it for 5, 6 years. Orin táwọn èèyàn fi mọ̀ ẹ́ nìyẹn. That was the song tó kọ tí gbogbo èèyàn fi mọ̀ ẹ́. You see, creating impressions bíi pé wọ́n ló ní orin yẹn, and you never put a call through to me once, once, just courtesy call or some kind of, just to work out some familiarity. You never did that for once. Now you are taking it to the peak, to an unimaginable peak. So o fẹ́ lọ, o fẹ́ release album ẹ àbí? O wá lọ fi orin mi advertise album tó fẹ́ release. It is looking like one of the tracks in that song is a remixed version of that my song that you have done ló fẹ́ release. That's the way it's looking. That's what it's looking like, and I'm just hoping it's not that. I'm hoping so. So that's why I'm doing this video, so that you can begin to hear now. You see, because ìtò òṣìṣẹ́ wà nílẹ̀ that we are not going, we are visiting it anyway, but not now. When the time is right, we will do that. O tún wá fẹ́ ṣe eléyìí mọ́ again. Where do you people see all these gods? Tó bá níwèé yẹn, o lè pa mí nìyẹn now. You can kill me, because bó ṣe ń pààyàn jù bẹ́ẹ̀ lọ, because you don't have any well wishes for me. You don't have any good intentions about me. O ní good motives kankan. If you could have your way to kill me and then claim that song for yourself, you will do it.